làwọn ọmọ tòun wọ́n máa ṣe yẹsà yẹsà fún. Ló bá knock ẹ̀ ní brain, ó gba ní àmà ní lórí. Ó ti yẹ kó yé yín tí bá ní ó gba ní àmà lórí. Wọ́n ní bàbá yẹ bẹ̀rẹ̀ wèrè ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìyìn ní dárúkọ ìlú yẹ. Ó fẹsẹ̀ pọ̀n wẹ́rẹ́ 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 bígbà tí ìkan bá ń jẹlé. Ó dé Ìbàdàn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó sì tún tẹ̀síwájú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dẹ́kọ̀ọ́. Ńgbà tó dẹ́kọ̀ọ́, ó wá ń shuttle Èkó àtàbẹ́kúta síra wọn. Tán bá dé ní wọ́n lè ní wọ́n rí lábẹ́kúta, kó tún dọ̀là kan ní àwọn ti tún padà sékòó. Wèrè ẹ̀ wá ní ó wá jẹ́ wèrè tó gbajúmọ̀ tó gbókun. Ayé ò ní fọwọ́ kan búrẹ́ yín, ẹ̀ ní ya wèrè. Gbogbo ẹnikẹ́ni tó bá ń pèrò fún yín yóò fọwọ́ ara ìṣe àláṣẹ Olódùmarè. Bàbá mi wà straight jìnnà, you are welcome. Ó wá ń shuttle Èkó àti Abẹ́òkúta síra wọn. Ẹ wo ìrìn tó wà láàrin Èkó sí Abẹ́òkúta. Ṣé ẹni tó rìn láti Ọ̀ṣun State lọ sékòó? Wọ́n ní ẹsẹ̀ yá mi ju mọ́tò lọ, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ní tòṣì, ẹ̀ ní mòṣì, ẹ̀ ní wọṣọ òṣì. Ọmọ aráyé ò ní fọwọ́ kan búrẹ́ yín sẹ̀. Mo ń try láti ṣe àìní o, ẹ má bínú o, ẹ má bínú. Mo fẹ́ kí gbogbo àwọn ènìyàn kan gbọ́. Ẹ ti rí topic yẹn, it is true. Ṣé lóòótọ́ ni ní Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà lójú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Ṣé lóòótọ́ ni? Torí òun ló jẹ́ kí n bó ní pé ayé ò lè pa kádàrá dà. Ayé a máa pa kádàrá dà. Ayé a máa dá ọwọ́ aago, kì í ṣe pé wọ́n máa dá ọwọ́ aago dúró, wọ́n á yọ bátìrì aago yẹ tí ò ní ṣiṣẹ́ mọ́, tá a dúró sójú kan. Ayé a máa pa kádàrá dà o. Ni mo fi ń sọ wípé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ayé ò ní kí wọ́ bọ̀ bírè yín, fuse ọpọlọ yín wọn ò ní yọ lọ láṣẹ Olódùmarè. Ó ń shuttle Èkó àti Ìbàdàn àtàbẹ́kúta síra wọn, go come, go come, go come. Ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, at age of 22 years náà ló ya wèrè, náà yà ní wèrè. At age of 22 years ló ya wèrè. Wèrè ẹ̀ wá gbókun gan nígbà yẹn. Bí ó fẹ́, bí according, ó fẹ́ wọ ilé ìwé gíga University of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ló fẹ́ wọ̀. Ọlọ́run fún ní kinní yìí, wọ́n ti wo àkọsẹ̀jáyé ẹ̀ pé ọmọ tó máa gbórúkọ ẹbí gàdé o, tí àwọn ọmọ tó kù yọ ọmọ dìde lábẹ́. Ìyáálé ìyá ìwá sọ wípé ókè, kókùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, káwá wo èyí tí ó lómi lẹ́yìn ẹ, ẹsẹ̀ jura wọn lọ. Ìrìn àjò ẹ̀ nígbà tó dé Èkó, Èkó tó dé yẹ, ó fi Òṣòdì. Àwọn tó bá gbọ́ story yẹn, wọ́n á mọ̀ pé bàbá Èkìtì kì í ṣe àhesọ story, pé jẹ̀ni wọ ni. Ó fi Òṣòdì ṣe bẹ́ẹ̀, under bridge Òṣòdì ló yọ room and parlour sí. Tó bá tún wù kó rìn, á tún fèsì ọ̀nà Agége bó ṣe máa rìn from Agége gbìrìrì. Tó bá tún dábẹ́kúta, á tún ṣeré díẹ̀ ńbẹ̀, bí ọjọ́ 2 ní ó lò, bí ọjọ́ 3 ní, á tún padà wá sábẹ́ bridge. Bí ó ṣe rìnrìn ẹ̀ rèé at age of 22 years tó fi pé age of 82 years. Ìgbà tó pé ọmọ 82 years ní wèrè jábọ́ lára ẹ̀. Ẹ jẹ́ n wá béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè ẹ̀yin ọmọlúwàbí. Lákọ̀ọ́kọ́, wọ́n ti sọ wípé ọmọ ológo ni tí ó gbé ògo ẹbí ga, ògo tí inú ìyá àti bàbá ti ń dùn. Wọ́n lọ wo àkọsẹ̀jáyé, wọ́n lọ sọ́dọ̀ wòlíì, wọ́n lọ sọ́dọ̀ àwọn àáfàá pé kí ìdílé yẹ kínú ká máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kó fún wọn lórú ọmọ bẹ́ẹ̀. Ó ya wèrè at age of 22 years, wèrè sàn at age of 82 years. Ọdún mélòó ló fi ya wèrè? 60 years. Kò níyàwó, kò tí ì ní certificate kankan lọ́wọ́ ju ti secondary school tó ní, kò ṣiṣẹ́ rí. Níbo ni kò ti wá bẹ̀rẹ̀? Ṣé kó ṣe ìwà lọ́jọ́ yìí, kó ṣe ìwà lọ wọ yunifásitì ni? After tó bá wọ yunifásitì tán, bóyá ọdún 4 àbí ló máa fi wọ yunifásitì. Ẹ ṣírò ọdún 4 mọ́ 80 years, 82 years, that is 86 years, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin bàbá mi ní mathematics, arithmetic tẹ gbóná. Asáfù ọdún kan, ó di 87 years, àbí? Ọmọ 87 years, company wo ló fẹ́ gbà síṣẹ́? Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Amari lọ́dún kelo at age of 87 years, àbí? Ṣé ayé ò ti pa kádàrá ẹ̀dá? Mo ní ohun rere yìí fẹ́ kàn ṣe òun. Ènìyàn ló máa sọ wípé mo fẹ́ ṣe rere. Àgbàrá òjò dẹ̀rẹ́ kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà kágbàrá wọlé o. Ayé a máa pa kádàrá dà. Ayé a máa yọ bátìrì aago ayé ènìyàn tí ó dúró lójú kan. Bí Nàìjíríà ṣe yọ, bó ṣe pa kádàrá Yorùbá dà, tó yọ bátìrì ayé Yorùbá tí Yorùbá dúró lójú kan ní ṣojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ̀yin lè sọ pé wọn pa kádàrá Yorùbá dà. Ẹ̀yin lè sọ wípé aago Yorùbá ò dúró lójú kan. Tí mo ti sọ fún yín pé tí wọ́n bá ń tàn yín, ẹ má tanra yín.
Mi ò ní pẹ́ pọ̀. Program lágbára Ọlọ́run, kọ́lọ́run kó fún mi lókun àti agbára, yóò ní part two ní ìrọ̀lẹ́. Ayé a máa pa kádàrá dà bí wọ́n ṣe pa kádàrá Yorùbá dà. Kádàrá tí Olódùmarè fún Yorùbá kọ́ là ń lò yìí. Ìpinnu adániwáyé fún ìran Yorùbá tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pẹ̀lú àwọn ìtàn tí àwa ti gbọ́, pẹ̀lú ìrírí tí àwa ti gbọ́, pẹ̀lú ohun tí àwa tún rí nígbà táwa náà wà ní kékeré. Tàdàrà ń gòkè bọ̀, tá à ń gòkè bọ̀. Mo ti sọ, mo ní nígbà tí ọmú Yorùbá ń dùn mọ́rú àwa ẹlẹ́nu, tá à ń pọnú mọ́ náà yọ lẹ́nu wa fòkè náà, gbé ìpọ́njú Nàìjíríà sí wa lẹ́nu la wá bẹ̀rẹ̀ sí ń mú. Nígbà tí ìpọ́njú Nàìjíríà dẹnu wa tálá wá rí pé ìkorò ni. Since that day, ayé Yorùbá ń padà sẹ́yìn ni. Ayé Yorùbá wá wà lójú kan bí omi adágún. Yorùbá ò wúlò fún ara wọn mọ́. That is why you see our leader became the enemy of the Yorùbás, torí pé ayé wa wà lójú kan ni. Lẹ́ẹ̀rí Yorùbá tí ń kórìíra ara wọn, lẹ́ẹ̀rí Yorùbá tí ń ṣọ̀tẹ̀ sí ìtẹ̀síwájú Yorùbá, lẹ́ẹ̀rí àwọn àgbààgbà wa tó jẹ́ pé àwọn gan ló ń gbógun ti ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Ẹ wá níwọ̀n pàkádàrá wa dà, bí a pàkádàrá wa dà. Seriously, tán bá ń tàn wá, mo máa ń sọ, ẹ má jẹ́ àtànra wa. Wọ́n ti pa kádàrá wa dà. Kádàrá tí Olódùmarè fún ìran Yorùbá ni pé ká máa gbáyìn lórí ilẹ̀ tó wọn Ọlọ́run ọba mi yọ̀ǹda fún wa. That is why we can be able to produce a free education, free health, tí ohun gbogbo rọ̀ wá lọ́rùn. Mo sọ nígbà kan, àwọn èèyàn kan ní irọ́ ni. Mo lè ní àwọn ẹgbẹ́ tí mo lè pè, mo ní àwọn ẹgbẹ́ tí mo lè pè tó jẹ́ wípé òyìnbó ló ń kọ́ wọn ní secondary school lọ́dọ̀ wa, táwàdé bá wọn bẹ̀. Àwọn India àtàwọn tí ò ṣe India táwọn ń ṣe tíṣà ní ọ̀dọ̀ wa. Ìkòtì High School number 3 táwàdé bá ń bẹ̀, wọ́n pe orúkọ ọmọkùnrin yẹn ní Mr. Batia, is from India. Ó bí ọmọ kan, Anita. Àárín àwa black ibà lọmọ yẹn fẹ́ máa dúró sí. Ó ní ẹ̀gbẹ́ bí mẹ́ta, ṣùgbọ́n òun nìkan. Nígbà tí ayé Yorùbá, tí Yorùbá ń jẹ́ Yorùbá. Prince Adébáyọ̀, you are welcome, yóò dára fún yín. Agbára ìfòkòtò ìrì ayé gbogbo wa ò ní fòwárù. Kádàrá tí Nàìjíríà yí padà yẹ, Olódùmarè àwa fúnra wa máa dá padà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti dá padà. All the other Africa country want to live in Yorùbá land. Ẹ lọ gbó ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn Ghana ní, àwọn Gambia ní, àwọn Zimbabwe ní, Sahel náà jẹ́ nígbà yẹn lọ́hùn, Sahel. Other African country tẹ́gbà ní wọ́n ń bọ̀ ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà wà. They came to the south, not the north. Ẹ ṣe bàbá mi. Scottish Ghana Toyota used to teach in Yorùbá land. Àdàrà fún yín, ayé ajẹ́ pé mo ti wà lójú ọ̀nà. Cocoa industry, nígbà tí Yorùbá sì ń rí kádàrá wọn lò, cocoa industry nínú oko la máa wà tí àwọn tí bàbá Awólọ́wọ̀ tó rán wá, táwọn wá ṣe àyẹ̀wò sí oko kòkó yà, àwọn ló máa sọ wípé ẹ kú iṣẹ́ bàbá o. Àwọn òyìnbó kọ̀ọ̀kan máa ń tẹ̀lé wọn wá sọ́dọ̀ wa. Wọ́n ti mọ̀ pé àwọn bàbá táwọn bá lóko ẹnu your concability. Òyìnbó bàbá mi nìyẹn, bloody fool. Àwọn òyìnbó, imported òyìnbó, symbolically. Tí wọ́n bá ti ń gbọ́ tí bàbá mi bá ti sọ pé symbolically, ọ̀rọ̀ yẹn dá lójú nìyẹn. Symbolically, tó bá sọ pé symbolically ni mò ń sọ fún ẹ, ọ̀rọ̀ yẹn dá bàbá mi lójú ni. Àwọn òyìnbó wọ́n wá máa ń pè, ẹ kú iṣẹ́ bàbá, àwọn kòkó yín ẹ nídìí kòrìkòrì ń bíbẹ̀ yìí àti fárífárí, so tẹ bá fi sí, á lè develop dáadáa, á lè mú èso tó dáradára jáde. Níbẹ̀ náà ti máa kó fún àwọn bàbá yẹn without collect kọ́bọ̀. That is the part of the kádàrá. Láwọn àgbẹ̀ oníkòkó, wọ́n á fún wọn lóògùn efu, wọ́n á pè kan ní kòrìkòrì. Ìgbà yẹn náà máa fún wọn ní mo ti gbàgbé, fárífárí tó máa ń pa àwọn kòkòrò tó ń jẹ kòkó. Lẹ́yìn ìgbà tá a bá ṣe yẹtọ́, làwọn bàbá wa máa tẹ̀lé wọn lọ sí abúlé. Mo nídìí 10,000, mo nídìí 20,000, wọ́n á fún wọn. Kì í ṣe pé wọ́n fẹ́ fi ra oògùn kórìkórì o, wọ́n á fún wọn kán lè lówó lọ́wọ́. Nígbà tán bá ta kòkó, tí kòkó jáde tán, tó ṣiṣẹ́ kòkó, tó ta kòkó tán, wọ́n á yọ bíyá 20,000 náà gbà, bíyá 100, bíyá 10,000 ni wọ́n á wá yọkò ní owó wọn. Nígbà tí Yorùbá sì rí ayé wọn lò, là ń kọrin wípé à ń jayé lóko bíi ti àwọn àgbẹ̀ ní. Nígbà tí Yorùbá sì rí ayé wọn lò, làwọn àgbẹ̀ ń wọṣọ tó dáa, tíṣe ni wọ́n máa gùn délẹ̀. Nígbà tí Yorùbá sì rí ayé wọn lò, ní nǹkan tó ń pè ní scholarship ló rampart nílẹ̀ Yorùbá. Nàìjíríà ti tilẹ̀kùn mọ́lé ní nígbà tó pa kádàrá Yorùbá dà. Nígbà tí Yorùbá ṣì ń jẹ́ Yorùbá, tí Yorùbá ṣì ń jẹ́ Yorùbá, tó o bá fi ìlú òyìnbó lọ ọmọ Yorùbá pé lọ kàwé lọ́hùn, lọ máa gbé lọ́hùn, á máa bí yín léèrè pé kí ló wà nílùú òyìnbó tí ò sí ní bíbá yìí. Mo ní experience ẹ̀ dáadáa. Whatever that I said out, kì í ṣe pé wọ́n fi pàtàkì fún mi tí ó ṣojú èmi ni pé kí ló ń fẹ́ lọ ṣe ní Germany, kí ló ń fẹ́ lọ ṣe ní London.
Tí ò sí ní bíbá yìí. Nígbà tó ti tán wòrò ẹ pé lọ nà án lọ ẹ, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ ènìyàn ní owó bí tá a wà làwọn ẹ̀gbọ́n yẹn lọ ló fi àgírí ńgbà yẹn lọ́run láti lọ sí Germany, tó lo oṣù 3 tó padà wálé. Ńgbà tó máa padà wálé, ó ní ibẹ̀ yẹ kì í ṣe ibi tí ó yẹ kí ọmọ Yorùbá máa gbé, pé in everything, weather, everything lọ́lọ́run fi jí kí àwa tá a wà níbà yìí. Ẹnu bàbá yẹn ti kọ́kọ́ gbọ́, àbúrò ìyá mi ni. But today, nígbà tó pa kádàrá Yorùbá tà tán, ẹgbẹ́ ẹ kó bí 2 2 million lẹ̀ ní airport ní o, kẹ́ kó bí two bí kẹ́ pé 2 million lé o, 2 million, let me call it 10 million, kẹ́ kó 10 million lẹ̀, kẹ́ wá gbé plane lẹ̀ pé eléyìí lọ sí London, eléyìí lọ sí America, eléyìí lọ sí Canada, kó ní kálukú lọ́ máa mú tó bá fẹ́. Ṣàṣàlẹ̀ máa rẹ́ni tó máa rí tẹ́ mú 10 million. Everybody, everybody want to japa. Nígbà tá pa kádàrá Yorùbá dà tán, tí Yorùbá ò wúlò fún ara wọn mọ́, in the presence of those who call themselves leader, àwọn tó dẹ̀ ń pa kádàrá wa dà iná, àwọn náà leader ni wọ́n níbì kan. Ṣé ká tábà wà bá ń sọ wípé those people call themselves leader in Yorùbá, wọ́n ti gbà bọ́dẹ tiwa, ṣé àwa parọ́ ni? Ṣé wọ́n pa kádàrá Yorùbá dà? It is a pity. Ìlú tó ti introduce free education, free education now, tí o sì tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìlú tó ti produce free health, tó ìlú tó jẹ́ pé is one of the best security all over the world, not only Africa, tí today tí wọ́n ń pa wá bí ẹni pẹran ní ìlú bàbá wa, ní ilẹ̀ bàbá wa, tán dẹ̀ sọ fún yín pé wọ́n pa kádàrá yín dà. Ìlú tá a ti ń gbáyìn, tó jẹ́ pé àwọn bàbá wa ìgbà, àwọn tó jẹ́ àgbààgbà nígbà yẹn lọ́hùn, tó jẹ́ olórí, that they see the vision, the great thing that Olódùmarè did for the Yorùbás, tí adániwáyé tó ní kọ́kọ́rọ́ ayé àti ọ̀run lọ́wọ́ tó ṣe fún ìran Yorùbá, wọ́n wá ń work to that vision pé ọmọ orí àpèsè ní Yorùbá. Ní àárín ọdún, they can produce 111 company. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá. Nígbà tí mo sọ fún bàbá yẹn, mo ní mo sùn ní alẹ́ ọjọ́ Friday, ní tí mò ń gbọ́ lélẹ̀ pé Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà. Bàbá yẹn wá ń sọ fún mi pé Odùduwà textile tá à ń sọ yìí, not only Yorùbá ló ń ṣiṣẹ́ ń bẹ̀ o, including the Hausa people and the Igbo people. Bàbá ní òun ní àwọn tó ìjọ ṣiṣẹ́ ń bẹ̀ pé òun ní record wọn lọ́wọ́, ìjọ tí ń bá lórí ọ̀fẹ́ tí ń bá wálé àwọn bàbá ní àwọn jẹ́ bíi senior staff tó jẹ́ pé tí àwọn workers bá ń wọlé, àwọn lọ máa ń take attendance. Nígbà tí Yorùbá sì rí kádàrá wọn lò, tí kádàrá Yorùbá sì ń ṣiṣẹ́, ayé ò lè pa kádàrá dà o, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. It is a pity o, Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà, wọ́n dẹ̀ ti yọ bátìrì aago wa, wọ́n pa kádàrá wa dà. Kì í ṣe Yorùbá. I could remember former ambassador Canada to Nigeria, ó ń sọ wípé nígbà tó yín ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, ṣé Walter Carrit lórúkọ ẹ̀, ó ní Yorùbá ò yẹ kó wà nínú ẹ̀yà tí ó máa ṣe àtìpó káàkiri ní tí Ọlọ́run ṣe fún wa, the type of the land that God give it to us. Ohun táwọn yẹn rí nìyẹn pé okay, àwọn wọ̀nyí tá a sọ wípé and we want to deal with them, wọ́n sì ń rí ògo yẹ lára wọn. In the presence of our leaders, Nàìjíríà wà ń pa kádàrá wa dà, and our leader, wọ́n dákẹ́ bí ẹran, wọ́n dákẹ́ bí olúndù in the presence of those people that we call leaders. Wọ́n fi ń pa kádàrá wa dà ní eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń sọ fún wa pé ohun tó ń sọ fún wa ni pé ìgò better, ìgò better. Wọ́n máa ti jìyà fún Nàìjíríà o. Wọ́n á kó wa lọ sórí òkè, ẹgbóhùn àdúrà sókè, ìlú Olúwa, ìlérí tó ṣe ó yá máa múṣẹ́. Àpò Babangida nígbà yẹn ní gbogbo ẹ̀ ń lọ. Ẹ jájọ wò, kájọ gbé wọnú ọ̀rọ̀, kájọ gbé wọnú òye. Ẹ má fi ojú ẹ̀gàn wò. I did not say that you should believe in Chief Sunday Ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà or you should believe in Baba Prophet Banji Akintoye, but as a Yorùbás, think deep. Ṣé ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbélé là ń gbé lọ́wọ́? Tí Amẹ́ríkà bá ní economy crack, economy amed, economy this, àwọn ọmọ wọn sì ń gbádùn o. Wọ́n yìí ní reserve tó fi ń take care àwọn ọmọ wọn. But Yorùbá ti today, it is because the Nigeria ti pa kádàrá Yorùbá dà. All our leaders now, they turn to a wicked leaders. Ẹnu tèmi gbà, ó lè dọ̀la kan tó wá ààrẹ sí mi náà. It is not true. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Àgbàdẹ wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bàjẹ́, ilẹ̀ Yorùbá ò rí kádàrá wọn lò mọ́. Wọ́n gba kádàrá lọ́wọ́ Yorùbá. Wọ́n wá gba, ṣé bí àwọn bóun náà ṣe sọ pé wọ́n á gba Sunday lọ́wọ́ èèyàn, wọ́n á wá gbé Saturday lé lọ́wọ́. Ayé Yorùbá wá wà lójú kan bí omi adágún. Tí Yorùbá bá rí, tí Ọlọ́run bá tún ṣàṣà ní pé kò ń ṣàánú Yorùbá, bá fẹ́ gbé èèyàn kan dìde tí ó gbà wá kó nínú kádàrá wa tí a rí lò, it is because we are under curse. Yorùbá náà ló máa dìde pé ìwọ kò sí ọ̀nà tó máa gbégbà. Ṣé ẹ remember Awólọ́wọ̀?
Ṣé do you still remember Baba Awólọ́wọ̀? Sir, do you still remember Baba Professor Banji Akintoye? Those people call themselves Afenifere today. They turn that man to enemy because he stand to say the truth. Do you still remember Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Everything that man say 2020, 2021, tó sì ń sọ ti sìn ló ń wá sí ìmúṣẹ. Ṣé wọn ti pa kádàrá Yorùbá dà? Ọmọ Yorùbá tó sọ wípé Jámánì kì í ṣe ibi tí Ọlọ́run dá fún ìran Yorùbá, ṣe ló yẹ káwa bíbá máa dúpẹ́ pé òun ò lè gbé Jámánì? Till today, thousands of the Yorùbás ló wà ní Germany tán sá lọ. Àwọn kan sì ń jápa lẹ́nu báyìí. It is because the Yorùbás, wọ́n ti pa kádàrá wa dà, wọ́n ti pa kádàrá wa dà. Nigeria has changed our kádàrás. Lẹ́fi rí ọmọ Yorùbá, ọmọ onílé ọlọ́nà tọ́lọ́run dá pé ọmọ orí àpèsìn tó ń gba red desert area pé òun fẹ́ cross system. It is because wọ́n ti pa kádàrá wa dà, wọ́n ti pa kádàrá wa dà. Lẹ́fi rí ọmọ Yorùbá tó lọ ń ṣàtìpó ní Libya. Ẹ mú ìjọ tí n bá ti rántí sọ̀rọ̀ tí ọmọ yẹn sọ, omi jẹ́ àmọ́ bọ́ lójú mi ni. Ṣe ẹ ìrántí pé wọ́n ti pa kádàrá wa dà? Tí wọn ò bá pa kádàrá wa dà, kò ní í sí èsìngún ọmọ Yorùbá tí ó lọ máa ṣe àtìpó ní Oman. Kápá Oman àti Libya papọ̀, Èkìtì tí mo wà yìí kì í ṣe tìfanu, a máa bọ́ wọn. Ká má wá sọ pé Ọ̀ṣun, ká má wá sọ pé Oǹdó, ká má wá sọ pé Ògùn, Èkó, Ọ̀yọ́, Kogi tó mọ́ Kwara. Wọ́n ti pa kádàrá wa dà o. In the presence of our leaders, both obas, political leaders and àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n dẹ̀ keep quiet. Ayé Yorùbá dẹ̀ dojúkodò. Bàbá kan sọ fún mi lánàá, ó ní tá a bá wádìí ẹ̀ dáadáa, gbogbo àwọn tó jẹ́ gómìnà ní ilẹ̀ Yorùbá, tí yóò bá ti sí supporter, tí yóò bá ti sí support Fúlàní, tí wọ́n bá ní support Fúlàní, wọ́n à ń wọlé. Ìyẹn ni pé àwọn ló tún yan ẹni tó máa jẹ́ gómìnà lé wa lórí. That is why you see them wicked. That is why you see them, they did not have vision for the Yorubas. That is time you see them, they always back up the Fulanis. It is because wọ́n ti pa kádàrá Yorùbá dà. Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà. Ẹ lọ wádìí dáadáa, ẹ lọ wádìí, ẹ lọ wádìí. Wọ́n ti pa kádàrá wa dà o. 1960, in 1914 tí wọ́n dà wá papọ̀, tí wọ́n dà wá papọ̀, a sì ń rí kádàrá yẹn lò díẹ̀, a sì ń rí lò títí wọ 1960, títí wọ 1960 something, 62, 63. Ibẹ̀ ni ó ní wọ́n ti kúkú wá ọkọ̀ Yorùbá. Ṣé kí n sọ wípé ọkọ̀ Yorùbá wà lójú agbami? Ta ló máa fàyọ? If anybody stand up today nínú ọmọ Yorùbá tó ní òun ò ní jẹ́ kí ọkọ̀ Yorùbá rì, àwọn àgbààgbà Yorùbá yìí ló máa gbógun tì í, because wọ́n á ní ó ń ṣiṣẹ́ against the leadership of Fulanis. Ta ni ó gbà wá? Until all the Yorùbá know that wọ́n ti pa kádàrá wa dà. Màmá mi kan l'Amẹ́ríkà, a jọ sọ̀rọ̀, ó wá ní Bàbá Èkìtì, ó ní ṣé mo ní data? Mo ní mo ní data mọ́. Ó lóun òun fẹ́ ṣe drama kan fún mi. You are welcome. Gbogbo yín ni mo kí, yóò dára fún yín. Àgbàrá ìfòkòtò ìrí ayé yóò ní fòyín lò. Màmá yẹn wá ní kí n wá wò ó. Ó bọ́ṣọ kìíní, ó bọ́ṣọ kejì, ó bọ́ṣọ kẹta, ó bọ́ṣọ kẹrin. Mo ní mà, kí ló ń ṣẹlẹ̀? Ó ní wọ́n máa ń kàkàpọ̀ ń bíbà yìí ni. Èyí tí mo yọgẹ̀ síta yìí, wọ́n bí wọ́n dá ń bíbà yìí. Tí òtútù bá mú lọ́dọ̀ wa, irú aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tí mo wọ̀ yìí, tí n bá ti wọ̀, tí n bá ti dé, tí n dé bọ́tìnì mi dókè báyìí, tó bá lejò tí n gbé kájígà ẹyọ kan lé, mo ti lé òtútù lọ lọ́dọ̀ wọn. Gbẹ́dọ̀ wàá kàkàpọ̀ bí bàbá àsùé ni, bí bàbá àsùé. Wàá kàkàpọ̀ bí bàbá sùé. Àwọn ọ̀ndẹ́ bó ṣe kàkàpọ̀ yẹn náà, oyin màmá ní fílẹ̀ òtútù yẹn, tó bá ń sọ̀rọ̀, wàá máa rí ọnu ohùn á máa gbọ̀n. Wọ́n á bọ́n ṣe wọ̀ sọ́wọ́ náà máa wọ̀ sẹ́sẹ̀. Only that is the reason that everybody tó bá rántí ilé, wọ́n fẹ́ padà wálé. Màmá yẹn sọ fún mi pé the only thing tó wà ń bíbá ẹni pé kéèyàn ṣiṣẹ́ owó, tó bá ti ṣiṣẹ́ owó tó kéré, kó kéré owó àtòjúlówó owó kókó wálé ń bíbá yìí. Mo wá rántí pé láyé ìgbà kan, wọ́n fi iṣẹ́ ń bẹ ọmọ Yorùbá ní Amẹ́ríkà, ní London, ní Canada, ní pé kán wá ṣiṣẹ́. Tá a sọ wípé tó wà ń bíbá yìí tó wọ́n jẹ, nígbà tá a sì rí kádàrá wa lò, nígbà tí Nàìjíríà ò tí ì pa kádàrá Yorùbá dà. Think deep, the Yorùbás. Ọmọ Fúlàní mélòó ló ń hustle, struggle ní London, ní Canada, l'Amẹ́ríkà, ní Asia country, ní Latin America? Wọ́n ṣó fídíò kan, mò ń wò ó. Wọ́n ní ìlú tó jẹ́ pé -99 wẹ́ẹ̀ ṣé weather ní kíní kan degree, ọmọ Yorùbá wà ńbẹ̀ tó ti bímọ ńbẹ̀, tó ti níyàwó ńbẹ̀. Ẹni yẹn wá sọ pé kí ló wá dé bíbà yìí? Níbẹ̀ yẹn, tẹ́ ẹ bá domi sókè báyìí, omi yẹn ò ní wálé, á di block sí. Òun náà kàkà pọ̀.
Ọmọ tá a bí ni o, tó jẹ́ pé àwa tá a bá lóoru mú, tá a tẹ́ ní síwájú ilé, àsunrun ayọ̀ dánwò ń sìn. Tí Ọlọ́run bá fonítàn lórí ọ̀fẹ́ láti lajú, á borí ẹ̀ lọ́tọ̀, á bá apá lọ́tọ̀, á bá ẹsẹ̀ lọ́tọ̀. Fúlàní àti gé òun láti bá ti rí fídíò bí tọmọ Fúlàní ti ń jẹ ọwọ́ èèyàn tó ń jẹ́ tó ti róòsì ẹ̀. It is because we the Yorubas, wọ́n ti pa kádàrá wa dà. In the presence of our leaders, we have a leader, but wọ́n wà useful fún ìran Yorùbá. Ara wọn náà mú gbọ́. Máa dárúkọ àwọn èèyàn kan o, kì í dẹ́ ṣe pé mo fi bà yín jẹ́, and this is not a defamation of character. Ọlọ́run fi yín sí ipò àgbà pé kẹ́ ẹ má jẹ́ kó bàjẹ́. Orò bàbá yín ní Yorùbá, ilé bàbá yín ní Yorùbá, ẹ má jẹ́ kó bàjẹ́. Ṣùgbọ́n lójú yín ló ṣe ń bàjẹ́ náà ṣe pa kádàrá Yorùbá dà in your present. Àwọn bàbá kan lánàá, àwọn ará bíbẹ̀ fẹ́ bà kádàrá Yorùbá jẹ́, wọn ò gbà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nígbà tí àgbà kàn yín, you allow them láti báyé Yorùbá jẹ́. Bàbá mi Afẹ́ Babalọ́lá, ṣé kí n sọ pé ìgbà yín ò san Yorùbá ni? You are one of the leaders that Yorùbá have. Lójú yín ní Yorùbá fi dèrò ẹ̀yìn. The first African television, the first free education, the first radio televisions, first stadium, first story building. Ṣé kí n máa kà lọ sà? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀ sà. We the first lawyer tán call into bar, 18th century. You know everything, baba. The Yoruba that number one, number one, number one lánàá, we are now number last, number last, number last, number last today. Baba Professor Bọ́lájí Akínrẹ̀mí, ṣé Akínrẹ̀mí ni Akínyẹmí? Ṣé kí n sọ pé ìgbà yín kò san Yorùbá, torí ojú yín náà ṣe ń báyé Yorùbá jẹ́ as one of the leaders in Yorùbá land? Bàbá mi Lieutenant General Alani Akínrìnàdé, during the NADECO ni mo ti mọ̀ yín, tẹ̀ ń dábí ẹdun, tẹ̀ ń rọ̀ bí òwe. Ṣé kí n sọ wípé nígbà tí àgbà wá kàn yín gangan gangan, àgbà yín ò so èso rere fún ìran Yorùbá? This is time for you to fight for the freedom of the Yorùbás. All of you keep quiet. All of you keep quiet pé káyé Yorùbá má bàjẹ́ lọ in your presence. Bàbá Chief Olú Fálaè, you are one of the product of Awolowo. Ṣebí Yorùbá wípé ẹni bá bí ni lẹni jọ. You are still alive. Wọ́n dẹ̀ pa kádàrá Yorùbá dà lójú yín, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran. It is a pity. Tí wọ́n bá ń tàn wá pé ayé ò lè pa kádàrá dà, ẹjẹ́ àfi ti Yorùbá ṣe àríkọ́ṣe pé ayé a máa pa kádàrá dà. Ayé ò lè pa kádàrá dà, wọ́n kàn lè fa aago sẹ́yìn ni. Ayé a máa dá aago dúró tí wọ́n á yọ bátìrì ẹ̀. Àwọn aago olókùn ìgbà yẹn tó jẹ́ pé okùn náà máa ń lò, ayé a máa dá aago yẹn dúró tí wọ́n á já okùn ẹ̀ tí ò ní ṣiṣẹ́, tá wà lójú kan náà. Tẹ́ ẹ bá débẹ̀ láàárọ̀, aago 6 tó lù ló máa lù. Tẹ́ bá débẹ̀ lọ́sàn-án, orí aago 6 yẹn náà ló máa wà. Tẹ́ bá débẹ̀ nírọ̀lẹ́, orí aago 6 yẹn náà ló máa wà. Tó lọ́gànjọ́, orí aago 6 yẹn náà ló máa wà. Ayé a máa já okùn aago, ayé a máa pa kádàrá dà in your presence as a leader. Bàbá mi Ọmọọba Bíọ́dún Grace, ó mà tọ́jọ́ mẹ́ta. Ẹ máa bá mi dárúkọ wọn, àwọn àgbààgbà tẹ́ ẹ mọ̀, the leaders, the leaders, the leaders tó yẹ kó ṣe Yorùbá lóore, the leaders in Yorùbá that is supposed not to allow the Fulani, that they supposed to stop the agenda of Fulani in Yorùbá land, tí wọ́n keep quiet, tán wòran. Ṣé ẹ mọ̀ pé bàbá mi mo kọ́kọ́ fi ṣáájú, Afẹ́ Babalọ́lá, pé bàbá ṣe ló yẹ kẹ́ ẹ jà bí ẹdùn, kẹ́ rọ kẹ́ dúró pé no, kì í ṣojú yín láyé Yorùbá ó ṣe bàjẹ́ báyìí. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Mo wà mo bàbá mi, everyday lèmi ṣe program. Baálé ilé kú, ilé dahoro, ẹ̀yin sì wà, ẹ̀ tí kú. Ìlú bàjẹ́, ilé wa ti tún dahoro. Everywhere tẹ́ bá dé, every bus stop, ìpọ́njú ló ń sọ̀rọ̀ jáde nínú ayé àwọn ènìyàn. Ìpọ́njú, ìpọ́njú, serious ìpọ́njú. Tẹ́ bá dé ilé ilé mi, ó ti di ahoro, and we have àgbà. Baálé ilé nìyẹn, ẹ̀ tí kú. Bàbá tiẹ̀ sọ wípé wọ́n ti gba memory orí àwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, wọ́n ti gba memory orí àwọn bàbá Bísí Àkàndé because of money, wọ́n ń tẹ̀lé àwọn Fúlàní gọ́gọ́gọ́. Tábà tiẹ̀ sọ wípé it is because of post, wọ́n ti gba memory orí bàbá wa Tinubu. What about you, the leaders, the leaders that you know pé eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, and you did not play politics? Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi yín síbẹ̀ ní as a leader. Wọ́n dẹ̀ pa kádàrá Yorùbá dà lójú ayé yín, wọ́n dẹ̀ dá ọwọ́ aago Yorùbá dúró lójú ayé yín, ẹ̀ẹ́dẹ̀ sọ kankan.
Bàbá mi Akin Ọ̀nàwọlé, yóò dára fún yín. Ẹ̀kọ́ ọjọ́ 3 sà. Ẹ̀ dẹ̀ sọ kankan, ẹ̀ dẹ̀ ń wòran, ẹ̀ ń wòran lójú ayé yín. Lọ́básanjọ́ ṣe ń gbòògo Yorùbá mọ́ yẹ̀pẹ̀ lójú ayé yín ni o. Lọ́básanjọ́ ṣe ń gbòògo Yorùbá ló ń gbó mọ́ yẹ̀pẹ̀, ẹ̀ dẹ̀ kíkọ́ ayé ẹ̀ dẹ̀ ń wòran lójú ayé yín. Again, Tinubu náà tún gbòògo Yorùbá mọ́ yẹ̀pẹ̀, ó ń gbó, ó ń gbó. Tá a bá tiẹ̀ sọ wípé it is because wọ́n ti pa kádàrá Yorùbá dà ló mú kí ọmọ Yorùbá máa ṣọ̀tẹ̀, máa ṣọ̀tá ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. What about you, the leaders? You, the leaders that you know the beginning, the origin, èyí tí òṣojú yín ẹ̀ka nínú ìwé tẹ̀tún pa nìtàn fún wa pé quality tí Yorùbá ní rèé, quality tí Yorùbá ní rèé. Wọ́n ti gbogbo wa lọ́wọ́ wa, wọ́n ti gba kádàrá wa lọ́wọ́ wa. Bóyá ibi tán gbé pamọ́ sí, bóyá ibi tí wọ́n kádàrá wa tán gbà lọ́wọ́ wa, bóyá ibi tán gbé pamọ́ sí, bóyá ògo wa tán gbà lọ́wọ́ wa, bóyá ibi tán gbé pamọ́ sí ni Ibrahim Traoré ti rí tó ti gbé. Abẹ́ ẹ̀ mọ̀ pé ògo wa lọmọ yẹn ń lò lọ́wọ́ náà ń lò ní Burkina Faso lọ́wọ́. Burkina Faso was one of the country tó ń san tax fún Yorùbá tẹ́lẹ̀. Bóyá ó kà nínú ìwé ìtàn ni, òun náà wá bẹ̀rẹ̀ sí í ṣọdẹ. Ó wá rí níbi tí àwọn Fúlàní gba ògo Yorùbá, níbi tán gbé pamọ́ sí, Ibrahim Traoré yá gbé. Every day là ń gbọ́ ìròyìn ayọ̀ ní Burkina Faso, every day là ń gbọ́ ìròyìn ìbànújẹ́ nílẹ̀ Yorùbá. Ojú òde tí eyín àgbààgbà yìí kẹ́ẹ̀rọ̀ọ́rẹ́ pé ní ìgbà kan rí, Yorùbá náà ti di, ó ti jẹ́ ìkan nínú àwọn tax free rí, tó jẹ́ pé wọ́n ń sanwó orí, wọ́n ń sanwó nǹkan kan, free education tí ò sí tax lórí ẹ̀, free health tí ò sí tax lọ́wọ́ ẹ̀, agriculture free tí ò sí tax lórí ẹ̀. Ṣé kí n sọ pé kádàrá wa ni Ibrahim rí tó jí gbé tó wá ń lò ní Burkina Faso lẹ́nìí? Láyé Jákàndé, low cost house, Ibrahim Traoré má ti kọ́ ní, ó má ti kọ́ ní Burkina Faso. Tábà máa rí ọdún kan sọ́dún 2 sí, you will see Yorùbá people, wọ́n á tún máa rọ́ lọ sí Burkina Faso táyé bá gbà wọ́n. Nígbà tán ti tọ́ ògo wò rí, nígbà tán ti gbọ́ pé àwọn gan ọmọ ológo ni wọ́n, tí wọ́n dẹ̀ ń gbé nínú ìyà, tí wọ́n ti gba kádàrá wọn lọ́wọ́ wọn, níbi tí kádàrá yẹ, tí wọ́n ti gbọ́ pé kádàrá tí Yorùbá nìrè, níbi tí wọ́n ti gbọ́ pé wọ́n lo kádàrá yẹn, òun lẹ́fì máa ń rí ọmọ Yorùbá tí wọ́n rush lọ́bẹ̀. Wọ́n ní nílò òyìnbó, tẹ́ bá ń lọ sí school, ẹ̀ tó gba salary. Òun lẹ́ rí àwọn ọmọ Yorùbá tó di ya lamẹ́ríkà, ya ní London, ya ní Canada, ya ní Japan, ya ní China. Those leaders in Yorùbá land are still supporting Nigeria. Wọ́n ní China ti yọ yín kò nínú country. Ṣé kò yẹ ká rorí, ká think deep pé kádàrá wa kọ́ là ń lò yìí? Yorùbá, this is time for us to get out of this mess, to get out. Àrògò wa lò, wọ́n ti gba kádàrá wa lọ́wọ́ wa. Ṣé nígbà tí Fúlàní bá gba ilẹ̀ wa tán, bẹ̀rẹ̀ sí tá a bẹ̀rẹ̀ sí ń gbọ́ Emir of Lagos, Emir of Ìbàdàn, Emir of Ògbómọ̀ṣọ́, Emir of Òṣogbo, Emir of Adó Èkìtì, Emir of Ìjẹ̀rò, Emir of Ondo, Emir of Àkúrẹ́, Emir of Ìgbọ́kọ̀dá, ngbà yẹn la ṣe máa sọ wípé a fẹ́ gba kádàrá wa padà? Ngbà yẹn la ṣe máa múra àbí? Mò ń sọ nínú ọ̀rọ̀ mi ẹ̀ka pé mi ò ní orí ẹ̀ ti dàrú. Mo ní thank you, sir, pé ikú tó pa ẹlẹ́dìyẹ, we must not allow you to pe léwúrẹ́. What happened to Hausa, the Yoruba must not allow it to happen to us. Tí Hausa bá ń jà lénìí pé àwọn làwọn nílẹ̀, kò sí orú ìjà tán lè jà. The Fulani has dominated everywhere in north. Ṣé dìgbà tán bá bọ̀ ń bá di wọn every blessed day náà dẹ̀ kó àwọn ọmọ wá sí bíbáyìí in the presence of our leaders, they keep quiet. Ẹ ṣe bàbá mi Jákàndé, praise one two three four. Àwọn bàbá yìí wá ń kọ́lé káàkiri. Ẹni tí òrówó ralẹ̀, ẹni tí òrówó ralẹ̀, wọ́n á gba ilé yẹ, wọ́n á gbà á, wọ́n wá ń dá owó yẹ padà díẹ̀díẹ̀. Traoré ti tún lo ògo yẹ in another dimension. Bàbá mi Gbóyèga Rufai Adáfún yẹ kọjọ́ 3 in another dimension in Burkina Faso, in another dimension in Burkina Faso. All over the world now focus attention Burkina Faso. Bí wọ́n ṣe focus attention to the Yoruba race during the Awolowo, during the free education of Awolowo, the first, the Yoruba have radio station, television station before France. But today, ṣé ibi tí France bá jókòó sí, ṣé Yorùbá lè jókòó débẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ sọ wípé wọn àpá kádàrá wa dà. Níbi tí kádàrá yẹn ṣiṣẹ́ dé nígbà yí àwọn Awólọ́wọ̀ náà ti gbà á. Aago tó lóun fẹ́ máa ṣiṣẹ́ lọ, wọ́n stop ẹ̀. Àní aago tó lo bátìrì, wọ́n yọ bátìrì ẹ̀ níbi tí kìíní tí bátìrì yẹn ti máa collect mẹ́yìn ni wọ́n ya kan, wọ́n kan pé tẹ́ bá ti ra bátìrì, tẹ́ bá fi sí, kò ní ṣiṣẹ́. Aago tó ń lo olókùn, wọ́n gé okùn ẹ̀ tí ẹ̀ ní rí okùn fi sí. Láago Yorùbá fi ń lu 6. Bẹ́ẹ̀ bá lọ wò lọ́sàn-án, yóò lu 6. Bẹ́ẹ̀ bá lọ wò ní ìyálẹ̀ta, yóò lu 6. Bẹ́ẹ̀ bá lọ wò ní ìrọ̀lẹ́, yóò lu 6. Bẹ́ẹ̀ bá lọ wò lọ́gànjọ́ òru, yóò lu 6. Bẹ́ẹ̀ bá lọ wò ní ìdájí kùtùkùtù, 6 náà ni. Aago wa dúró lójú kan bí omi adágún. Nínú omi adágún dẹ̀ rèé, ejò wa wà ń bẹ̀, àkekèé wa wà ń bẹ̀, paramọ́lẹ̀ wa wà ń bẹ̀, ohun burúkú tó ní oró. You will never see anything good.
Omi tó dágún kò ṣeé wẹ̀, kò ṣeé fi ṣanwọ́. Bó ṣe sọ ayé Yorùbá dà nìyẹn. Ǹjẹ́ a ṣe lè rí kádàrá wa gbà padà bí? Can we still go back to the olden days tí a fi rí kádàrá wa lò, tí Yorùbá fi jẹ́ number one in Africa? Ẹ má gbàgbé orin wa: àwa ní ògo ìmọ̀lẹ̀ adúláwọ̀, àwa ní ìmọ̀lẹ̀ ògo adúláwọ̀. Àti ń tẹ́ra wa jẹ. Ẹlòmíì ti rí kádàrá wa débi tí wọ́n gbé sí, ó ti jí gbé. Burkina Faso ti wá di ìmọ̀lẹ̀ ògo adúláwọ̀. In the presence of our leader, we can still copy copy ni, kò lè dàbí original. Ẹni tọ́lọ́run ọba mi fún the owner. We the Yorùbá, we are the king of Africa, the light of Africa. We the Yorùbá, the light of the black race all over the world. That is why I call the Yorùbá. If you know that you are a genuine Yorùbá, you must prepare for that rally. Òun la lè fi gba kádàrá wa dà padà, òun la lè fi mú kí aago wa. Mo rí mọ́tò kan, mọ́tò yẹn wọ́n ṣe mọ́tò yẹn ní 1946, 1946. Ẹni bí bàbá ẹni yẹn ló rà á, ó gbé wọnú gáràjì míì lọ, ó kọ́kọ́ yọ gbogbo engine, ó yọ gbogbo everything, ó kó nǹkan míì tuntun sí, ó kó tuntun sí, ó kó tuntun sí. Engine yẹn, ó tún palẹ̀, ó sọ di new one. Body yẹn, ó sandpaper dáadáa, ibi tó ti jẹ́ owó panel beater ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n wọ́ ẹ̀dẹ̀ wọn sọ́dọ̀ tún. Globe ẹ̀yẹ kò ṣéǹjì globe ẹ̀ wá lọ wá ti gbàlódé sí. Mọ́tò di ọ̀tún padà, mọ́tò yẹn rìn. Ìyẹn ni wípé we can still panel beat the Yorùbás, come back to the normal glory through that rally. Total freedom for the Yorùbás. You be part of it. Tó bá jẹ́ pé lóòótọ́ you believe that Yorùbá ò rí kádàrá wọn lò olóòfin ni mo fi ń sọ̀rọ̀ sí àwọn tó ń jáde síta. Ẹ Ọọ̀ni of Ifẹ̀ làgbà, Aláàfin àgbà lọ kíní kan yẹyẹ. Nígbà tí ẹ rí kádàrá yín lò, nígbà tí ẹ wà nínú ìgbèkùn, èyí tó kàn tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe. So you must be a part of that rally. Kájọ ṣe. Ẹ má béèrè ọjọ́ àtẹ́ntà ìnáwó, ó lè dọ̀la kan ní ọmọ Yorùbá ẹ jáde o. Kí ọjọ́ tá a bá ti gbọ́ ìpè, kí gbogbo wa fọ́ síta pé a fẹ́ rí kádàrá wa lò padà. We want to return free education to the Yoruba land. We want to return free health to Yoruba land. There is nothing like a student loan. Láti kékeré, láàárọ̀ kùtù, àwọn ọmọ wa, wọ́n fẹ́ sọ wọ́n donígbèsè. Wọ́n ṣe sọ àwa bàbá donígbèsè, kọ́ ọmọ náà tó máa jẹ́ gbèsè láti gbà tó ti wà ní school. No, Awolowo did not teach us like that. Awolowo did not introduce something like that. That is the agenda, idea of Nigeria. We the Yoruba must reject it through that rally. You must be part of it as a genuine Yoruba man. You must be part of it. You must be part of it. Rally wa, rally òmìnira pátápátá tí ìran Yorùbá ò ní rí sínú ìgbèkùn, tí a fi lè rí kádàrá wa lò padà, tá a fi lè bọ́ sínú kádàrá wa. Gbogbo ìlú ló ní lọ́lọ́run ọba mi dá kádàrá mọ́. When America ti wà nínú ìgbèkùn tipẹ́, but wọ́n mọ̀ pé wọ́n ní ògo, wọ́n mọ̀ pé wọ́n ní kádàrá, pé inú kádàrá wọn kọ́nà wáyé, wọ́n dìde, wọ́n gba kádàrá wọn. Nígbà tí Amẹ́ríkà gba kádàrá wọn tán, wọ́n rí ògo wọn lò. America became a number one powerful country all over the world. Wọ́n rí ògo wọn lò ní níbi tí Israẹli kéré mọ́. Ìlú tí Israẹli bá dojú ìjà kọ, jìjìjìjì ni máa mú wọn. Agbọ́rí nínú ìtàn pé ogun kan ò borí wọn rí. Wọ́n rí ẹ̀tọ́ wọn lónìí. Ṣe báwa náà rí Saudi Arabia, wọ́n rí kádàrá wọn lónìí. Ní gbogbo àgbáyé fi lọ ń dájọ́ fún wọn lọ́dọọdún. Àwọn kan ní òòṣà 360 náà kó sí Kaaba, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tó kù orí ẹ ṣáà lọ máa dá àjọ fún wọn, káwọn dẹ̀ máa fi ẹ lọ máa kówó yín fún wọn, káwọn dẹ̀ máa fi ṣara níbi. Wọ́n rí kádàrá wọn lónìí o. Níjọ́ wo ni Yorùbá náà máa rí kádàrá wa lò? Until we have a freedom, total freedom, total freedom. Ẹ má kó àdó sí mi lápò o. Mi ò ní religion o. That I did not talk about religion o. Ẹ má kádó sí mi lápò o. Ẹ má kó ìkó jíjẹ sí mi lápò o. I'm a freedom fighter, but I'm saying that tí Saudi Arabia, Israel, America bá lè rí ògo wọn lò, ó yẹ kí Yorùbá náà lè rí ògo wa lò. That is why I say that you must be part of that freedom, total freedom, the rally. Kájọ prepare, kájọ prepare, kájọ máradì pé ọjọ́ ọ̀la Yorùbá afẹ́ kó dára. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi lẹ́kìtì, alpha, ẹ̀yin Èkìtì kété, ọmọ ọkọ láàrin àṣọ máa lè ìyẹn bàbá rẹ̀ àgbàbọ̀jẹ̀ ẹ̀, ìyẹn bàbá rẹ̀ wọn kórìíra wọn pè ní ìwọ̀sí, wọn kórìíra wọn pè ní ìyànjẹ. Ìyá ọmọ yẹn náà agbẹ́dọ̀ wọ ìwò kí àwọn bàbá rẹ̀ àwọ̀ láyé àtijọ́ kan fi para rẹ̀ pọ̀ kan jagun kíríjì. So let every one of us pray the spirit of our forefathers kó wọnú wa. Èkìtì, ẹ̀yin tó ń dún kọ́, ẹ̀mí àwọn bàbá wa kó wọnú wa tí ò gbèrègbè, ẹ̀mí àwọn bàbá wa tó kọ ìyànjẹ. It is a pity tá à ń pariwo lójoojúmọ́, Fúlàní ti pa wá tán lóńdó o, Fúlàní ti pa wá tán lẹ́kìtì o.
lórí bàbá
Àwọn bàbá wa ò ń ṣe onírédèrèdè. Ẹ jẹ́ ká béèrè the spirit of our forefathers kó wọnú ayé wa. Ẹ̀yin bàbá mi lọ́sùn, Ògèdègbé agbógungbòrò àti gbọ̀ngbọ̀n lójú ogun tí mi ọ̀fẹ́ dẹ́ gbọ̀ǹkà.
fún yín kẹ́ gbẹ Fífọ́nrán gbálẹ̀ wà láì kó káyé.
Ẹ̀yin ọmọ akọni ìgbàanì, Kí ló dé tó ọmọ akọni ìgbàanì wá dọmọ ojo lónìí?
Ẹ ọba kó sí wàhálà lọ́wọ́ ara Amẹ́ríkà.
Ẹ̀jẹ̀ àjọṣe. Yorùbá need freedom. Ọ̀yọ́, ẹ̀yọ́ ọmọ Ògúnmọ́lá ológun kẹ̀ríkẹ̀rí lójú ogun. We need freedom. Yorùbá need freedom. The politics of Nigeria kò so èso rere fún àwọn ọmọ Yorùbá. Ó ń sọ wá di ẹni ẹ̀yìn lójoojúmọ́ ni. Ó ń sọ ìran Yorùbá di ẹni ẹ̀yìn. The politics of Yorùbá make the Yorùbá produce billion naira, billion, billionaire tí wọn ò wúlò fún wa, tí ò ní part nínú ayé ọmọ Yorùbá, especially like Èkìtì. We are produced billionaire. Níyì Adébáyọ̀, Ṣẹ́gun Òní, Fáyọ̀ṣe, Fáyẹmí, eléyìí tó tún wà bẹ́ẹ̀ náà, we are turned to a billionaire, but ẹ wá sí Èkìtì, nothing to show for you. Ẹ̀yin bàbá mi lógún, ọmọ Lísàbí, ẹ̀yin Ìjẹ̀bú alárẹ̀, ẹ jẹ́ kí ẹ̀mí àwọn bàbá wa tí ò gbérégbè kó wọnú wa. We the Yorùbá, we need freedom. We need freedom. Ẹ̀yin Tàwórì, àwa méjìlá, Àwórì, àwa méjìlá, Àwórì ò gbàgbàkúgbà náà fi kọ́ ni pé Èkó ò ní gbàgbàkúgbà o, but it is a pity, Èkó tòní ti gbàgbàkúgbà. It is a pity, Èkó tòní ti gbọ́ olè, ó ti gbọ́lẹ́. It is a pity, Èkó tòní, Fúlàní ti claim ẹ̀ mọ́ wa lọ́wọ́, Ìgbò náà ti claim ẹ̀ pé it belong to them. Èrè ìdí tí ẹ fi gbẹ́dọ̀ jáde síta nìyẹn, to be part of total freedom for the Yorùbá race. We need it.
Nígbà tí ọ̀rọ̀ ìwádìí yìí dé ilé ẹjọ́ Kan dìde láti mọ
A gbọ́dọ̀ jáde ká gbà fún ẹ̀tọ́ wa. Nígbà tó lọ́nà ọba mi tó ti ṣí àwọn kan lójú tí wọ́n ní ìgboyà to deliver that message to the Yorùbá race, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, he did not ask any cover for anybody. Kò ní kẹ́ lọ mú 20 billion wá bí àwọn kan. Kò ní kẹ́ lọ mú 20 billion wá. Òun fẹ́ rúbọ ayé, òun fẹ́ rúbọ ọ̀run, òun fẹ́ rúbọ atẹ́gùn, òun fẹ́ rúbọ afẹ́fẹ́, òun fẹ́ bọ Iyemọja, òun fẹ́ bọ Olókun.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
He just need your support.
Gbogbo ewu gbé gbé
Pé iṣẹ́ wa jọ ni, pé it is a taboo kẹ́nìyàn ló ń fẹ́ jà fún Yorùbá kó tó máa demand owó lọ́wọ́ wọn. You must be part of it. Torí èyí kọ́, torí ọ̀la ni. Yorùbá, a ní internal bleeding. Nàìjíríà ló fún wa o. Ọgbẹ́ ọkàn, Nàìjíríà ló fún wa o. Egbò àdá àjínà, Nàìjíríà ló fún wa o. Wọ́n ti pa kádàrá wa dání o. Ní gbogbo àìsàn tó ń ṣe wá ló fi ń ṣe wá. Tí ọmọ ológo ò bá rí ògo rẹ̀ lò, àwọn ọmọ ológo míì wà tó jẹ́ pé wọ́n rí i pé kò ṣeé pa, wọ́n wá gbé igbó sí lẹ́nu, wọ́n á gbé ògógóró sí lẹ́nu, wọ́n á gbé ọtí sí lẹ́nu. Ẹ name the type of any beer, kò ní choice, kó ṣáà ti máa dààmú ni. Bẹ́ẹ̀ gbégbó wá, á bá wọn mú. Bẹ́ẹ̀ gbé Colorado wá, á bá wọn mú. Bẹ́ẹ̀ gbé ìṣẹ̀pẹ̀ wá, á bá wọn mú. Ohun tó bá yà ti máa ba ayé ẹ̀jẹ̀ that we not allow him brain to function well náà máa gbélé lọ́wọ́ náà máa rí pẹ̀lú mi. Àwọn fọtí ṣe ni, wọ́n fọ ògógóró ṣe ni. Ṣe rí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá that became our enemy, wọ́n fi ṣe wọ́n ni. So àwa tí yìí wá sí, we must fight for the freedom of Yorùbá race. Mo tún wí eléyìí, mo tún dákẹ́. Yóò dára fún yín. Àjọṣe wa ni ẹjẹ́ àjọṣe Yorùbá kábà lè rí ògo wa lò, torí Nàìjíríà ti pa kádàrá wa dà. Ẹ rò dáadáa, ẹ má ro ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu, ẹ má ro ẹni tó ń sọ ọ̀rọ̀ tó tẹnu mi jáde ní kẹ́ ẹ gbọ́. Ẹ wá tẹ́ ẹ bá tó wá fẹ́ ro ọ̀rọ̀ yẹ, ẹ wá lọ ro title tí mo fún yẹ, kẹ́yìn náà wá pieces title yẹ, kẹ́ ẹ ṣàṣàrò lórí ẹ̀ pé Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà. Ṣé lóòótọ́ ni? Ṣé ọ̀rọ̀ àmúgbó ni bàbá Èkìtì sọ ni, àbí ọ̀rọ̀ ọlọ́gbọ́n pé Nàìjíríà ti pa kádàrá Yorùbá dà? Ṣé lóòótọ́ náà pa kádàrá wa dà? Ṣé lóòótọ́ la àrógò wa lò? Ṣé lóòótọ́ la gbégbé ayé tó yẹ kí Yorùbá máa gbé as a o o ọmọ ológo olórí àpèsìn? Think about it. Èyí náà ó sì mo mọ̀ pé adániwáyé máa túmọ̀ rẹ̀ létí yín. Mo mọ̀ pé adániwáyé máa sọ fún yín pé lóòótọ́, ìran Yorùbá, ògo tí mo fún yín kọ́ rè, ìgbé ayé tí mo ní kẹ́ máa gbé kọ́ rè. Ẹ̀yin ọmọ Yorùbá, kì í ṣe irú ohun tí mo là á lẹ̀ fún yín rè. So we the Yorùbá, this is time for us láti jí lójú oorun. Àwọn ọba wa tó ti gbàbọ̀dè tiwa, we, every one of us know them. Àwọn ọba wa tó ń ṣọ̀tá àwọn, tó ń ṣọ̀rẹ́ àwọn Fúlàní, táwọn ń ṣọ̀tá àwa Yorùbá, wọ́n jọba ní orí Yorùbá. They make that Yorùbá as enemy. Àwọn Fúlàní tó ń pa wá, tó yẹ kán mú ní ọ̀tá, òun náà mú ní ọ̀rẹ́. Ẹ mọ̀ pé nǹkan ti ṣe wá. It is a pity and it is a taboo. The leader in Yorùbá land that supposed to lead the struggle for the freedom of the Yorùbá race, they are the one that go against the freedom. Ẹ mọ̀ pé àrí kádàrá wa lò. Ẹ mọ̀ pé ẹni tí ò bá rí kádàrá ẹ lò, táyé bá ní he bí lòun ọmọ sọ, torí ọ̀rọ̀ rẹ̀ ò ní báyé mu, ìwà ẹ̀gán ò ní báyé mu. Tábà ní kíní yóò da ohun tí wọ́n ní yóò da yẹ lòun ọmọ embrace. The time that Yorùbá need freedom, tó yẹ kí àwọn àgbààgbà wa dìde, enough is enough. Let me ask you a question. When the Buhari was the president of Nigeria, 8 years, senator Yorùbá mélòó ló gbójúgbóyà láti máa attack yẹ?
Ọṣẹ Ghana la fi ṣe, torí ẹlòmíràn sọ pé àwọn òun lò nǹkan dúdú. Ọṣẹ Ghana ni, kì í ṣọṣẹ dúdú. Ẹni tó bá nídìí ẹ̀, ẹ̀bẹ̀ àwọn àgbà, arọ́bí aṣínà, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, curse breaker.
Lóríṣiríṣi ọṣẹ ẹ̀fọ́rí àṣeyọrí, àṣeyọrí. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń gbìyànjú bẹ́ẹ̀ ṣe ń ṣe tó báyìí, tó bá ti kù díẹ̀ kẹ́ ṣàṣeyọrí níbi nǹkan báyìí, ó máa tún jábọ́ ni. Ẹ wò ó, ẹ má làágùn jìnnà. Ohun tẹ́ nílò rẹ̀, ọṣẹ àṣeyọrí lélẹ̀, orí nìkan lẹ́ẹ̀mọ́ fi fọ̀. Mo wá fẹ́ fi àsìkò yìí bẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ bá ti ra spiritual items, tó lásìkò tẹ́ bá pè mí, mo lè lọ busy kí n má lè ṣàlàyé fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ra spiritual items lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, ẹ máa make sure wípé ẹ ń wẹ̀ láti orí yín délẹ̀ ni, láti orí délẹ̀. Ẹ máa make sure pé ẹ fi ń wẹ ẹlẹ́dàá yín náà. Ṣùgbọ́n eléyìí báyìí, ọṣẹ àṣeyọrí yìí, orí nìkan ni ẹ̀ nídàá ti fi wẹ̀ kọ́ ọ́rá nọ́rí síwájú báyìí fífọ́. Jésù Olúwa wa mi, kẹ́ ṣàdúrà sí i. So gbẹ̀yìn tẹ́ bá lo spiritual items, ẹ máa wẹ̀ láti orí délẹ̀. Ẹ dẹ̀ máa make sure pé tẹ́ bá wẹ̀ tẹ́ máa sáré nura kómi ẹ̀ kó gbẹmọ yín lára. Àṣẹ Elédùmarè ni. Bẹ́ẹ̀ ni, tómi bá balẹ̀, ó máa nípa. Gbogbo èyí tẹ́ nídìí ọṣẹ àṣeyọrí, ọṣẹ awẹ́bíwé èpè dànù, ọṣẹ ìṣẹ́gun lónírúurú ọ̀nà, ṣé ọṣẹ àgbélépọ̀tà ni, ọṣẹ back to sender, ọṣẹ ẹ mélòó ni mo fẹ́ kà? Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ bá mi ṣe ètò, the baby of Yorùbá Nation. Tó bá wá jẹ́ ọṣẹ àánú, kọ́nà yín ṣí, kọ́nà yín là, ẹ pè mí. Tó bá jẹ́ ọṣẹ awẹ ègún wẹ èpè, gbogbo ẹni tó ti ṣépè fún, tó ti gégùn fún, onídìí ọṣẹ tó máa lò láti fi wẹ ègún àti èpè dànù, láti orí délẹ̀ lẹ́ máa ti wẹ̀. Òun lélẹ́yìí, ajẹ́bidán tó confam. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Kristi kò sẹ́nì kankan mọ́. Tó bá wá jẹ́ ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, kọ́nà wá ṣí, kọ́nà wá kó là, ẹjọ́ yìí tẹ́ bá ń ṣe period, ẹ má ṣe kíni, ẹ má fọwọ́ kọ́ wọn. Ọṣẹ àánú pẹ̀lú lọ́fíńdà, money, owó, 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 mo fẹ́ ní ẹrẹpẹtẹ. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹjọ́ ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show for your spiritual items. Ẹ ọ̀nà yẹn, ọ̀nà gbogbo wa ló máa ṣí, ọ̀nà wa là, ogun ayé wa ṣẹ́, ibi á padà sórí oníbi, àránsí á padà sórí alárànsí, àṣàsí á padà sórí alásàsí, èpè á padà tó elépè lọ ní orúkọ Jésù Kristi ti Nazareti, àmín. Tó bá wá jẹ́ ti òróró àánú, mercy oil, ẹ kò mí, ẹ lè mix ẹ mọ́ body cream yẹn, dẹ̀ lè máa fòun nìkan para. Òróró ìṣẹ́gun lélẹ̀, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́. Òróró ìṣẹ́gun, protection oil, òun nìyẹn. Tó bá wá tún wá jẹ́ lọ́fíńdà lẹ́fẹ́, Miss Paris kò sí ní lámọ́, kò sí medium size mọ́, kéékèèké báyìí ni mo ní sìn. Fẹ́yìí tẹ́ bá fẹ́ ra Miss Paris, kò dẹ̀ títa síkò láti order wọlé because kò easy àti gbé perf wọlé, ó ló lágbára gan. So mo máa fẹ́ order lẹ́ẹ̀kan náà and I still have a lot of spiritual perf. So gbọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Holy Michael, ọ̀nàlà, back to sender, owó clearing perf lásán, no be small money. Kọ́lọ́n kó ṣàánú. Ṣùgbọ́n mi ò ti torí ẹ̀ kí n wo wọ́mọ. Òun nìyí, àwọn lọ́fíńdà nìyí, èdìdí òun ní èdìdí. Ẹ̀yin tẹ́ bá nídìí èdìdí, ẹ lè lo fún iṣẹ́ ẹ̀mí mímọ́, ẹ lè lo fún iṣẹ́ ìbùkún, ẹ lè lo fún iṣẹ́ ìbùkún. Ẹ bìràkà bread eli, ẹ lè lo fún iṣẹ́ ìbùkún. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo fún iṣẹ́ ìbùkún, ẹ lè lo fún. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n fi bá yín ṣe perf ìbùkún náà, I can do it for you, màá ṣe fún yín. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí n bá yín fi ṣe iṣẹ́ ìbùkún, yes, ó yẹ pé tẹ́ bá ti jáde lọ, ẹ máa lò láàárọ̀, ẹ fi sọ́wọ́ yín méjèèjì, ẹ fi pa ojú yín. Àánú dé, ìbùkún dé, ẹ̀rọ àánú gba, ọ̀nà yín á ṣe, ọ̀nà yín á la. I can do it for you, but bó ṣe wà natural ṣìlélẹ̀, kò tí ì ṣiṣẹ́ níbẹ̀. I can do it for you, mo promise. Ẹ̀yin tẹ́ bá need it. So òun nìyí. Gbogbo ìtẹ́ bá ti fẹ́ ní spiritual items products, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ jẹ́ wọ́n table mi wá. Ẹ bá mi share ètò. Product iléeṣẹ́ TL Natural Herbal, pákúrúmọ́kódó dáadáa, òun ní bíbá yìí. Confam, confirmento, confam gidi lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé nǹkan ọmọkùnrin yóò kí lè dáadáa, àbẹ́yìn tó jẹ́ pé ọwọ́ kan lẹ máa ń ṣe, ẹ̀ lè ṣe ọwọ́ méjì, òun nìyí. Nǹkan tẹ nílò láti lò lélẹ̀ á jẹ́ bí dọ́tọ́ mú yes tó confam lélẹ̀. Ẹ pè mí kí n ṣe kí ni, kí n send ẹ̀ sí yín, ẹ kí fún yín fóònù ọbẹ̀ ni tó ń tà. Tó bá dẹ̀ jẹ́ àgbo jẹ̀díjẹ̀dí náà ni, mo ti gbé kúrò bí mo ti dá padà sí kitchen. Àgbo jẹ̀dí tẹ lè soak, ó wà. Àgúnmu jẹ̀díjẹ̀dí, ha, Jésù, àgúnmu jẹ̀díjẹ̀dí yẹn, ó ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí, ó máa lọ bá yín kó láti orí yín báyìí dé ìkọ́nú ẹsẹ̀, òun ló máa fi kó jáde, gbogbo ẹ̀ ló máa push out pátápátá tí ó kù kan. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, The baby of what? The baby of Yorùbá nation. Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmí ṣe mí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra aṣọ, ọdún ti dé, next week lọ́dún. Ẹ̀yin mummy mi, ẹ rí báyìí tí mò ń pack aṣọ ẹ̀. Àwọn tó rajà ni mo ṣe kí ni mo ń pack ọjà wọn yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọdún, tọkùnrin tóbìnrin, ẹ̀yin daddy mi, kí ló dé? Ẹ wá patronize mi. Agbádá wà tẹ́lẹ̀ lọ́ fi jíjó ọpẹ́ ní church ní Easter Sunday. Màá bá yín send ẹ̀ fast fast, any country. Màá bá yín gbé ní express, not regular. Regular ló lè lo one week, 5 days. Màá bá yín gbé ní express pápápá dọ́dọ̀ yín. Kampala wà, àdìrẹ́ wà. Gbogbo ẹ̀yin mummy mi tí Ọlọ́run bless yín dáadáa, tẹ́ sanra dáadáa, I have your size. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé Ọlọ́run bùkún yín dáadáa, ó gbé ògo fún yín níbi táyé ò ti ní ògo, ó fún yín ní ẹrù níwájú. Ẹ wò ó, mo like ẹ̀, ṣùgbọ́n lọ́n fi jẹ mí níyà, torí àwọn aṣọ kan wà, ìwọ tó bá wà boxy, tó bá wọ̀ báyìí, ó máa fá ìpalára ẹni. Torí ẹ̀mí máa ń like àwọn tó bá wà boxy, ṣùgbọ́n lọ́run ò jẹ́ kí n wà boxy, èmi ò sì lè lọ ṣe. Ká ní ohun tó yàn lè lo àgbo àgbo bí àgbo mo báyìí fún ni, èmi náà lò, because ó máa ń jẹ́ káṣọ fit dáadáa. So gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe kí ni, tẹ́ bá wà boxy, mo láwọn aṣọ tẹ́ lè lò tó máa size yín. Ẹlòmíì ò sanra, ṣùgbọ́n lọ bless wọn fún àlùbáríkà níwájú. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn kan bẹ́ẹ̀, mo láwọn aṣọ tẹ́ lè lò tó máa fine dáadáa lára yín. Mo ní gown, mo ní skirt and blouse, mo ní ṣòkòtò àtẹ̀wù, mo láwọn gown búbù tó máa ń rán pẹ̀lú aṣọ òkè àti àǹkárá, mo ní tó rán pẹ̀lú àdìrẹ, mo ní gbogbo ẹ̀ ń bíbà. Ẹ pè mí, ó wà available. Ojú òní tí yín mi ní wá yín tì. Ẹ ṣeun, ẹ bá wa pín ètò, kẹ bá wa sọ fún gbogbo ayé pé òkú tí bàbá Tinubu ti ẹsẹ̀ ti yọ síta o. Ìbáhùn wọn kọ́ fi wọ́n dára oríṣiríṣi kòkó. Èmi tèmi ṣáà ní pé Yorùbá nation, no going back. Ẹ jọ, torí tọ́lọ́, rally tó ń bọ̀ lọ́nà yìí, kó má jẹ́ pé ìran ẹ̀ lolúwa ti fi wọ̀n mí sílẹ̀ yẹn o. Ẹ jọ, torí tọ́lọ́run, ẹ jẹ́ ká dìde, ká jọ ṣe. Elédùmarè á fún wa ṣe o. Mo sọ tèmi, mo dákẹ́ o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ire o.